Nigeria mo ti rí top coming my sign upcoming artist kọ́tọ́ sáyẹn gan ọmọ ìgbà bí boss my son. Aṣáwo no dey train cow, oi mo bá o, ẹ̀yin tèmi bá o, bẹ́ẹ̀ ṣe pé mi mò ń down. Ṣùkú ló ná gbàdo, ṣálẹ́jì sí bàdó.
Oi.
Brainbox ló ní rap ẹ filẹ̀ fún stepping jà.
Ọmọ ìyá mi máa lọ wá o. Brainbox Alpha. Tó bá rí mi, ẹ máa keep it stepping bàbá. Nínú hood mo ti wà, rákọ̀pọ̀ ń bẹ̀ níbi tí mo dẹ̀ ń lọ, ọ̀gá ọ̀gá wà ń bẹ̀. Mo máa láwọn kan kúrò, mo máa dúró sáyé wọn. Tó bá ṣe bí wèrè, máa fún wọn size wọn. Sísọ fún mi níbi tí mo wà yìí fún mi yẹn fi wọ́n lẹ́kọ̀ọ́ kí mi kó ti pẹ́ tó ti rí mi. Ìwọ kọ́ ló bí mi kò dẹ̀ kí n ṣe ya mi. Hero wọ́wọ́ nìyẹn kí ló ṣe tí ó ń búga mi? Ah.
Stepping, Brainbox. Ah, ẹ̀gbọ́n kí ló dé gan? Me no dey rush like Usain Bolt. Ẹ̀rọ ní ti gbin, àpàdé ṣe go. Kí n tata mi ò ṣe fi bọ́jú, ó ti tó yin, rọ́yìn ti pọ̀ jù. Dá padà yẹn wo bàbá jẹ̀bù, máa lọ wá yẹn tẹ́ bá ti fẹ́ kú.
Tẹ̀lé mi ká lọ lé wọn, àwọn tó ń gbọ́n lórí bí ká lọ. Oi, ẹ̀yin tèmi kí ló dé gan? Oi náà ni mo ti dé ká lọ lé wọn. I put it in a lot of work, my nigga no be today. Tá máa chill 24/7 lórí street wọ́n tún lè mọ̀ jí.
Pàkúté mi ti mẹ́ràn.
Oi.
Alágbè. Side step in there.
Pedigree, baby.